Ọṣẹ ọmọ yìí, ọṣẹ, ọṣẹ, yẹ, ọṣẹ, yẹ, yẹ. Àwọn àṣírà mi ṣe kẹ́.
Bá mi fa gbogbo kòkòrò wọ̀nyẹn kó kọ́ ṣe báyìí.
Kò ṣe dé ní owó tó wà ní ṣe màsáàjì mi báyìí, kó wá ṣe fèsì ẹ̀ wo lẹ́nu o tẹ̀lé láti lóyìnbó aláyé ni ò wá ṣe ẹ wo nọ́mbà 26 Adéníran Ẹ̀gúsọ̀yà ní Sùúrù lọ́wọ́ ọ̀lọ́jẹ́ kò tó síbi bíríjì yẹn.